Ọlọ́run ní alladhina ya'kuluna riba. Ẹ bá gbọ́, gbogbo ẹni tóun ò bá ṣerú cooperative tẹ́ ń ṣe, tóun lọ ń ṣe àwọn so-called conventional cooperative níbi tí wọ́n ti ń yára wọn lówó, tí wọ́n ń fi èlé sí, àbẹ́yàn lọ ń yá owó láwọn financial institutions kan tó ṣe pé nígbà tó bá gbà tó ń san èlé lórí ẹ̀ ẹ́, Ọlọ́run sọ pé àwọn tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, ẹ máa gbọ́ o, la yaqumuna illa kama yaqumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Tó bá dàlùkì àmọ́ Ọlọ́run, tọ́lọ́run ọ̀tà gbé kálukú dìde pé ẹ dìde nù sàárè, ìntẹ́ fi dá wọn mọ̀ tí wọ́n ní pé wèrè ni wọ́n jọ. Kódà kìí ṣe pé wọ́n jọ wèrè, wọ́n máa ya wèrè lálùkì àmọ́, a máa ya wèrè ń tí wọ́n dìgbòlugi ni wọ́n lẹ́yìn fi kú oríire bá. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó ń jẹ rìbá láyé ẹ́ is a potential madman, potential mad woman ni. Kò wèrè rẹ̀ ò tí ìjájà láyé ni. Tí wọ́n bá gbèdé lálùkì àmọ́ pé ndénú sàárè, tí gbogbo ẹ̀yin tẹ́yìn ò gbọ́ owó eléyìí tẹ́yìn jáde lálàáfíà, wèrè ló wọ́n jáde. Yóò jáde bí wèrè ni, bí asínwín, bí ìgbòlúgí ni ó jáde. Ẹ wo nǹkan Ọlọ́run ní wà ahallallahu al-bay'a wà harrama riba. Ẹ gbọ́ dáadáa, ọba àlékè ọlá sọ pé ẹ má dá wọn lóhùn o, rìbá ò kí ń ṣe business, rìbá kì í ṣe òwò, àràmù ni. Eléyìí tẹ́mi Ọlọ́run ṣe lálàálì ní kẹ́ ẹ ṣe business, just like àwọn businesses tẹ́ ń ṣe nínú cooperative yín bí. Torí mùsàáràkà lẹ́yìn ọmọ ṣe báyìí nísìn, mùrọ́bà lẹ́ẹ̀mọ́ ṣe, mùdọ́rọ́bà lẹ́ẹ̀mọ́ ṣe, láwọn ọ̀nà tọ́ba àlékè ọlá gbé kalẹ̀ pé ká fi ṣòwò, ká fi yára wa lówó, táà ní nira wa lára, tí ó sì ní ní èlé kankan, zero interest, interest free. Tó bá fi lè ní 0.00001% interest, wèrè lọ́ọ́ yà lálùkì àmọ́. Ṣe rí pé wèrè àlùkì àmọ́ pọ̀ gan láyé o? Àwọn tí wọ́n yẹ wèrè lálùkì àmọ́, wọ́n pọ̀ gan láyé o. Ẹ wo nǹkan, gbogbo cooperative tí ń bẹ láyé pátá, ẹyọ kan kọ́, méjì kọ́, gbogbo yí òǹkà wọn, tó bá fi lè jẹ́ wípé wọ́n bá ń gba èlé ń bẹ̀, tí interest wà ń bẹ̀, gbogbo ẹni tó bá bá wọn kópa ń bẹ̀ pátá, wèrè ni wọ́n lálìkì àmọ́. Àyà Kùránì tó wí lákàáyì, má bínú sẹ́ni tó sọ, bínú sáyà Kùránì, kò sì bínú sẹ́ni tó sọ kalẹ̀. Ọlọ́run wá ní ọba àlekè ọlá, gbogbo ẹ̀ lọ́lọ́run ó ti yanjú ẹ̀. Ọlọ́run ní faman ja'ahu maw'izatun min rabbi fantaha. Ẹnikẹ́ni tó bá wá gbọ́ wá sí tá ń ṣe, ó gbọ́, fantaha, ó wá kú ń bẹ̀ pé ní ìṣe máa ó ní ìṣe máa ní ìṣe máa ń tèmi. Ọba àlekè ọlá sọ pé falahu ma salaf, gbogbo tó ti ṣe kọjá yẹn, Ọlọ́run tún bò. Ẹwọ̀n náà, gbogbo tó ṣe kọjá, kí lọ́lọ́run ṣe? Ọlọ́run bó. Yẹn ni pé gbogbo àwọn tí wọ́n ń ṣe conventional cooperative yẹn ní ìsìn, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe cooperative eléle yẹn, tẹ́ ń gba interest, àtàwọn tí wọ́n ń fún yín, àtẹ̀yin tẹ́ ń gbà, tó o bá fi lè gbọ́ wá sí ọ̀rọ̀ Ọlọ́run, tó o gbọ́ yé, tó o bá sọ pé mi ì ṣe mọ́, gbogbo èyí tó o ti ṣe kọjá sẹ́yìn, Ọlọ́run mú ọ. Ọlọ́run ò ní fi bí ọmọ lálìkì àmọ́, torí pé téèyàn bá ti tú bá, Ọlọ́run máa forí jì èèyàn ni. Àtàkì bóbi náà zambi kamala zambala ní tó kàn bùkátà sí kó o ṣe ni pé kó o lóò ṣe mọ́, kó o tú bá, Ọlọ́run sì forí ẹ̀ jìn ẹ́. Kódà yubadilu Allahu sayyi'atihim hasanat. Tó o bá fi lè sọ pé ò ṣe mọ́ nísìn, o ti gba 1 billion rí, o ti gba 100 million rí, o ti gba 10 billion rí, òun ló fi kọ́lé, òun ló fi tọ́mọ, òun ló fi ra mọ́tò, ó wá padà gbọ́rọ̀ Ọlọ́run yìí yé, kò yí ẹ̀ ń gbà yẹn, ó ṣẹ̀ṣẹ̀ wá yí ẹ nísìnyí, wá sọ pé ò ṣe mọ́, falahu ma salaf, gbogbo tó ti ṣe kọjá, Ọlọ́run bùn ọ, Ọlọ́run ò ní bí ọ léèrè. Sọ̀tòrí bẹ́ẹ̀, ẹjẹ́ kápò ń bẹ̀ ẹ wá wo.